Àwa tá a ti pé 60 above, kí láà kan wá? I'm falling in love with Obasanjo nowadays. Actually, I can't even say I hate him. I don't hate him because he's the best president Nigeria have ever produced. Love ya ẹ̀mẹ́dì girl dídìrín. You see, can you see the physical look of Tinubu? I'm not talking of the age now. Kò matter, 100 years lè jẹ́ president Nigeria. Ṣé ẹ fẹ́ máa fi gbogbo tax Nàìjíríà máa lọ sílùú òyìnbó lọ treat ara yín gbogbo ògbà ni? The same thing tá à ń complain nípa bàbá Gọ́sìmẹ̀ tó ń pè ní Buhari. Bàbá lóko lóko Gọ́sìmẹ̀ ni yóò mọ̀ lọ gòsùgòsù bí adìyẹ àgíríkì. Ṣé the same way? Ṣé mọ̀ pé Tinubu ń gba blood transfusion ní Paris, ó ní prostate cancer. Ó tún ti fún yín l'assignment. Aláìmo gbọ́ ní oṣù ju àwọn tó wà láṣọ rọ̀ òkè lọ. I said this before. Ṣé tó bá fẹ́ wọlé, á wá máa impose, á máa fi Ṣèyí Tinubu síbẹ̀ yìí pé as an interim president that I'm going away for 4 months, like they did for Yar'Adua. I don't know what kind of a country is Nigeria. Where tó jẹ́ pé olótìtọ́ lẹ máa arrest, olótìtọ́ lẹ máa abduct, àìmọye unsentenced journalist, blogger tẹ́ ti kó sẹ́wọ̀n without questioning them because they are against your governance. Kò ní dá fún yàrá yà yín. I don't know if we can reconsider Ọbásanjọ́. Ẹ má yẹ ká wo èjì Ọbásanjọ́. Kí ló Ọbásanjọ́ fi yàtọ̀ sí Bàbá Gọ́sìmẹ̀, ìyẹn Buhari? Kí ló fi yàtọ̀ sí olórí olórí gbọ́rọ̀ bíi búrẹ́dì Sangros Tinubu? Kí ni ìkẹjọ ìwọ̀n gan bàbá gan sì ń jó. Ọbásanjọ́ lè sáré, ó sì ń lọ bíṣẹ́. Future Nigeria ò lè dá láíláí. Stop praying for Nigeria. Pray for yourself. You are the problem. The youth are the problem of Nigeria. Àwọn tó ń kidnap you, youth ló ń kidnap. Ẹ̀yin ni wọ́n ń rán níṣẹ́ dé tòrótòró. Why? Kí ló dé tẹ́ ẹ kí ni ẹ attend the rally wọn fún? APC is serving you. They will finish their 8 years next year. What are the change they promise they will give to you? Change wọn tó fẹ́ fún yín. Okay, wọ́n wọlé tán, ẹ Buhari ní wọ́n misquote òun ni òun ò sọ pé òun fẹ́ máa fún wọn ní ₦5,000 lóṣooṣù. Okay, nítorí òun máa ṣe alternatively ní wípé òun á fún wọn nílẹ̀, wọn á dáko. Ṣọ́n ti fún yín nílẹ̀ kẹ̀ dáko? Àní wọ́n ti kó pátá yín ẹ̀ normal. Why are you chanting Buhari? Ah, mama, if you come to Nigeria, ẹni ká lọ máa ṣiṣẹ́, ẹni ká ṣe kinní kan, ìjọba Buhari, orí yín ló burú bí eégún tó ń lé wéèrè. Who are the ìjọba? Who are the ìjọba? Ẹ̀yin arébi pa. After meeting with Ọbásanjọ́, Tinubu, olóhùn ò support ẹ̀. Bàbá òkùnkùn sọ tiẹ̀. Ìyẹn bàbá ẹlẹ́dẹ̀ Ọbásanjọ́ yóò sọ tiẹ̀. Tí n bá wo ìwà èèyàn ọmọ Nàìjíríà, ó yẹ kéèyàn máa sọ pé ibi tí ń pa mọ́nàmọ́ná kú ni kó pa yín wà láìtàláì. Ìjẹkújẹ ti bà ayé yín jẹ́. Gbogbo nǹkan ló wrong ní Nàìjíríà, religion gan wrong. You see all those pastors, at least ṣe fẹ́ sọ pé Nàìjíríà government ò gbọ́ wípé wọ́n bí pastor ṣe ń rape èèyàn tó ń pààyàn pé wọ́n mọ̀ ni àwọn nọ́mbà wọn ṣe money trafficking. Churches ló ń ṣe money, churches wọ́n ń kówó pamọ́ sí bó tó ń churches ni wọ́n ń kówó pamọ́ sí nìsín. Àwọn pastors yẹn, àwọn yìí, àwọn pastor kéékèèké, àwọn tẹ̀ ń gborúkọ wọn. Tó yẹ kí Nàìjíríà, tó yẹ kí ẹ tún jẹ gbèsè Emirate tó wà affordable fáwọn ọmọ ìlú yín tó fi lọ ń rajà ní Dubai. Àdúrà tí mò ń gbà náà ni pé kọ́lọ́ jẹ́ kí Turkey náà bá nù yín.
Bọ̀tọ̀ lórí burúkú yín á wà tí torí yín ká ní pé kán bá nù lóòótọ́, bó ti gbà pé mà ní private aeroplane, private jet tí ń gbé yín, kò mọ̀ kàn yín àṣànà fúfú. Citizen yóò jìyà rẹ̀. Kẹ́ ẹ tún jẹ gbèsè olórí burúkú Nàìjíríà. Ibi tí ojú òtì yìí dé, gbogbo Africa country tẹ́tí lọ ń ṣe meeting ECOWAS, gbogbo wọn ló ní plane. Côte d'Ivoire, wọ́n ní plane. The largest Africa, the poorest Africa, heartless Nigeria. Plane tó wá ń bá yín subsidize tó ń ní pé ok, ẹ̀yin ọmọ tẹ́ lówó púpọ̀ o, ẹ wá wọ Emirates o, ẹ wá wọ Turkey, ẹ tún jẹ gbèsè, ẹ dẹ̀ ń ta ticket, plane dẹ̀ ń kún. Ṣé ẹ mọ̀ pé máa sanwó terminal ní tọ́mọ aláǹdèsì? Buhari, ìwọ wa ń parọ́. Buhari, àwọn gullible Nàìjíríà ló máa bìlẹ̀. Buhari ò ní gbéjọba alẹ́, ẹ bá mi bẹ́ẹ̀ tiẹ̀. Ẹ jẹ́ kí n fẹ́, mo ti ń sọ kinní yìí, mo ní Esabod is Aso Rock, Aso Rock is Esabod. Gbogbo tó ń lọ bẹ́ẹ̀ ni mò ń gbọ́. The only thing I don't, since I've been blogging for decades, I don't declare a source. No ṣe máa ń fún mi láṣìírí. Ẹ jẹ́ kí n Buhari ò ní gbé ìjọba lè tó sọ yìí pé I have to retire, I'm fed up with this governance. Lórí irọ́ lórí burúkú, ẹ̀gbọ́n Babangida, step aside, interim government. Ẹ jẹ́ kí n fún yín ní point one tí a fi rí pé kò ní gbéjọba sílẹ̀. Jẹ́ kí n pe ẹnìkan lára àwọn mínísítà kó wá bá wa ṣàlàyé. A ní dákọ̀ ẹ o, ẹ lè clone ẹni yẹn, kò ṣe nǹkan kan, ẹ lè clone ẹ. Ẹ jẹ́ á pè wọ́n tó máa gbé fún un. Kí la go wí? Calling ló ń ṣó bí ẹni yóò ní lórí. Ẹni wọ́n ní Sátánì di àmúre, Sátánì, Sátánì. Ṣe bí wọ́n ọmọ Ọlọ́run ṣe ń di àmúre, Sátánì náà di àmúre. Ìṣẹ́gun kan kò sí. Mínísítà wa la pè yẹn, wọ́n sọ fún wa. Ẹ kálẹ́, mínísítà.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ ma.
God bless you, sir.
Ẹ kálẹ́ ma.
Nípa ọ̀rọ̀ yìí náà ni ẹ bá wa ṣàlàyé fún wọn o.
Ẹ ṣe.
Ẹ rí i pé ó release article kan, ó ní, "I'm really fed up of this governance. I can't wait to retire." Lórí irọ́. You are working in conjunction with the British government, Buhari. Let me tell you your plan. Any country tí ruckus bá wà, chaos bá wà, they cannot vote. Election will not take place. British government are the one ruling Nigeria. Wà á rí pé for the past 8 weeks, kidnapping ti wà tipẹ́. For the past 8 weeks, ó tún wá increase burúkú burúkú. Ó increase tó yẹ pé lack of security, wọn ò mọ ẹnìkan láì jí gbé. But ẹ wo bọ̀bọ̀ tó ń tún pa tó jẹ́ bíi IAP local government tí wọ́n pa lánàá kọ́ ni. Bloodshed. Nigeria is a vampire country. There is a competition now.
Vote, presidential vote kò ní take place in February. And the only condition they will use is there is a tension in the country. Go and Google it. You don't want to truncate your administration. No country tó fún yín ní independent máa sign wípé ṣe dìbò. Ló sì jẹ́ pé ajínigbé yẹn wá pọ̀. Thank you, Ọlá Kazeem. Ẹni tó bá kàwé ní mọ̀ tí mò ń sọ yìí. Kì í ṣe yín illiterate bíi tèmi. Ìlú tí war, kidnapping, killing tó bá pọ̀ towards election, wọ́n máa cancel election, wọ́n máa postpone ẹ̀. Do you want me to believe pé Buhari ló ń sponsor bloodshed lọ́wọ́lọ́wọ́? Of course na àmọ́ àwọn politician náà ló ń ṣe kidnapping. When there is a tension in the country, election will not take place. Gbogbo statement tí president Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta ìbàbá gọ́sìmẹ̀ Buhari on try your possible best to buy the heart of Nigeria. Mo rí àwọn rendition ẹ, òun wá fún interview. Gbogbo interview ẹ, mi lè pick nǹkan tó ń sọ, mi tiẹ̀ mọ̀ tó ń sọ. Definitely, Esabod as an illiterate, I will be president of Nigeria tomorrow. I will rule Nigeria tomorrow because Nigeria presidency is not meant for the illiterate, it's for illiterates. Bó ṣe bí Buhari ṣe wà yẹn, ó di.